Bí mo bá di ààrẹ lóṣù kejì tó ń bọ̀ yìí, mo máa sọ igbó, ìyẹn cannabis, mo máa sọ di ẹ̀tọ́. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC), ìyẹn Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore ni ló máa sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tó kọjá yìí o. Lásìkò tí Sowore tí wọ́n gbàlejò ẹ̀ lórí rédíò Àgídìgbo FM tìlú Ìbàdàn tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò ní Sowore jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tó burú nínú igbó. Ó ní bíjọba Nàìjíríà ṣe fòfin de igbó, ó ní nǹkan ìbànújẹ́ àti àdánù ńlá ni, nítorí owó tó yẹ kán máa pa lára igbó ó ló yẹ kó pọ̀ kọjá sísọ. Ó ní àìmọ̀kànmọ̀kàn ni ló ń ṣe ìjọba Nàìjíríà tí wọ́n ń dáná sun igbó, tí wọ́n ń dáná sun gbogbo àwọn igbó tí wọ́n bá gbà, tí wọ́n tó ń ba àwọn oko náà jẹ́. Ó ní ká ní wọ́n mọ òbítíbitì bílíọ̀nù tó yẹ kí igbó kó máa mú wọlé fún ìjọba Nàìjíríà ni, ó ní wọn kò ní máa ṣe bẹ́ẹ̀. Sowore ṣàlàyé pé àwọn èèyàn kò mọ̀ wípé igbó béèyàn bá rọra mú fẹ́ẹ́rẹ́fẹ́ tí ò pọ̀ jù, ó máa ń jẹ́ kọ́pọlọ jí pépé ni. Sowore ní bó tiẹ̀ jẹ́ pé òun kò mú igbó, ṣùgbọ́n àwọn tó bá mú ní ìwọ̀ntúnwọ̀nsì tí wọ́n kò jẹ́ kó pọ̀ yóò sì ìrànlọ́wọ́ fún wọn, nítorí pé ọpọlọ wọn yóò máa dàbí ẹni tó lo oògùn sùn ni. Ṣùgbọ́n ó wá jẹ́ kó di mímọ̀ pé bóun bá di ààrẹ, òun yóò sọ igbó di ẹ̀tọ́, àwọn ẹ̀ yóò lè máa mú, bẹ́ẹ̀ ni ìjọba yóò lè máa tà. Ó ní tọ́pọ̀ èèyàn kò mọ̀ ní pé kò sẹ́ni tí ò fẹ́ mugbó ní gbogbo Nàìjíríà. Ó lọ́nà tó ní kálukú ń gbà á fà, tó ń kálukú ń gbà mú ló yàtọ̀. Ó ní bó tiẹ̀ jẹ́ pé àwọn tó ń mú tí wọ́n ń fà á lójú títì, pàápàá àwọn ọmọ ìta làwọn èèyàn ń bú pé onígbó ni wọ́n, ṣùgbọ́n tó ní gbogbo oògùn pátápátá tó jẹ́ oògùn òyìnbó, ó lè tó pọ̀ jù nínú wọn ní kò sí èyí tí wọn kò fi igbó ṣe. Ó ní igbó táwọn òyìnbó ń rà káàkiri ilẹ̀ adúláwọ̀ àti káàkiri àgbáyé, ó lóògùn wọn táwa ń rà tá à ń lò ń bí ni wọ́n fi ń ṣe nípasẹ̀ eléyìí. Sowore ní gbogbo wa là ń mugbó, gbogbo wa ni ọ̀mùgbó, gbogbo wa ni onígbó, tó sì ní béèyàn bá ń gba abẹ́rẹ́ gan, èèyàn abẹ́rẹ́ táwọn olóyìnbó ń pè ní injection, ó ní igbó náà tún máa ń wà nú ẹ̀, tó sì ní gbogbo nǹkan táwọn òyìnbó ń fi igbó ṣe rèé tí wọ́n fi ń fowó rà, dípò kí Nàìjíríà fòfin dè é àti kí wọ́n máa bà á jẹ́. Ó ní kéré tí wọn kò máa tà á fún àwọn òyìnbó kán máa fi pa owó wọlé. Tí Sowore sì tún jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀ èèyàn kò mọ̀ pé àwọn àáfàá wa àtàwọn pásítọ̀ wa, ó ní onígbó ló pọ̀ nínú wọn, àwọn náà ń fa igbó. Kódà ó ní ló máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn ta pépé lórí pẹpẹ tí wọ́n á máa fò kiri, tó sì ní bóun bá di ààrẹ o, kí gbogbo àwọn èèyàn, pàápàá àwọn tó ń mugbó, kí wọ́n lọ fọkàn balẹ̀, nítorí wípé òun yóò sọ igbó di ẹ̀tọ́ lábẹ́ òfin Nàìjíríà.